Gloria baby, you dey enjoy o. You know what? Go help me to buy 1,000 naira card. Please, this is my last card o, and it's for my suspicion. Okay?
Okay, please, I'll leave my food here.
Okay, no problem, no problem.
So which network?
You know the network I'm using now.
Olè burúkú. Ịbụ onye oshi. Olè burúkú. Olè burúkú, olè burúkú, olè burúkú. Yeah. Olè burúkú, olè burúkú, olè burúkú. Yeah. Olè burúkú. Ịbụ onye oshi. Olè burúkú. Olè burúkú, olè burúkú, olè burúkú. Yeah. Olè burúkú, olè burúkú, olè burúkú. Yeah. Olè burúkú. Ịbụ onye oshi.
Gbogbo ohun tọ́lọ́run dá ní dáradára, ṣùgbọ́n ọ̀tá ló wá lóhun tó fèpò sínú àlìkámà. Gbogbo àwọn tó gbógun ti ẹni náà máa jó pa. There is fire on the mountain, tẹ́lẹ̀ mẹ́yàn rán mi kì í ṣe àṣà, ṣùgbọ́n mo mọ bó ṣe ń lọ. If they like, kọ́kọ́ rẹ̀ ju ìgbẹ́ lọ. Ẹni tọ́lọ́run òdì nínú tó wá ìtùnú lọ. But the truth be say, ìwọ ni mo gbọ́ lálẹ́, lọ́sàn-án àti láàárọ̀. Lówelówe là ń lùlù àgídìgbò, ọ̀rọ̀ dẹlẹ́ṣẹ̀ ọ̀rọ̀ tẹ́ni ẹni bá dùn jù, á máa fi ẹkún ọ̀pọ̀. Happy birthday to you, I don't know what else to say. Rejoice because there are many blessings on his way. Torí òjò tó ṣì yẹn ó tó pọn mi sínú ilé. But my prayer is kò ní gbé you and your family away. Gloria, where's my card?
Uncle, it's better you just finish the food because I already used the money you gave me to buy food in the nearby canteen. This is your balance.